Títí dàsìkò yìí ń làwọn èèyàn ńláńlá àtàwọn ẹbí, ará àti ọ̀rẹ́ sì ń lọ sílé alága ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá, Olóyè Sọjí Adágúnodò, tí wọ́n ń lọ sílẹ̀ láti bá àwọn ẹbí tó fi sílẹ̀ láti bá wọn kẹ́dùn pẹ̀lú bí bàbá náà ṣe kú lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún tá a wà, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀, lẹ́yìn tí àìsàn ti ń dà láàmú. Orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti lọ gba ìtọ́jú ló sì padà dákẹ́ sí. Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn tí ń da olóyè Sọjí Adágúnodò láàmú ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n tí wọ́n ní wàhálà ìpolongo òdìbò ni kò jẹ́ kó lè tọ́jú ara ẹ̀, tó sì jẹ́ pé ní kété tí ètò ìdìbò parí tán ni ló kúrò ní Nàìjíríà tó gba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ láti lọ fúnra ẹ̀ ní ìtọ́jú tó péye, kó sì tún lọ sinmi. Ṣùgbọ́n o, ọ̀sẹ̀ tó kọjá yìí ní ìbànújẹ́ mà ṣẹlẹ̀, ní àjálù ṣẹlẹ̀ nígbà tí olóyè Sọjí Adágúnodò tó gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra tó sì kú sílé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Níṣẹ́ ni ariwo ìbànújẹ́ sọ láàrin àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá tilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé gbogbo àwọn ìkànnú ẹgbẹ́ òṣèlú PDP, pàápàá àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP, ni wọ́n ti fàtẹ̀jáde síta láti bá àwọn ẹbí olóyè Sọjí Adágúnodò láti bá wọn kẹ́dùn. Nígbà ayé ọkùnrin yìí, olóṣèlú ńlá tí kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn ni. Kódà òun ni alága ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ kó tó gba ìgbéga lọ sí alága ẹgbẹ́ òṣèlú PDP ti gbogbo ilẹ̀ Yorùbá. Nígbà tí wàhálà ẹgbẹ́ òṣèlú PDP ń ṣẹlẹ̀, tí àwọn gómìnà márùn kan tí wọ́n ń pè ní G5, èyí tí gómìnà Nyesom Wike tìpínlẹ̀ Rivers tó ń bá àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP jà nítorí tí alága àgbà ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu, tí kò fipò ẹ̀ sílẹ̀. Àyìn àwọn Wike ní olóyè Sọjí Adágúnodò wà tí kò bá àwọn Alhaji Atiku Abubakar àti àwọn Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu ṣe. Ṣùgbọ́n o, olóyè Sọjí Adágúnodò ó ti kú báyìí o. Bẹ́ẹ̀ làwọn ẹbí, ará àti ọ̀rẹ́ wọ́n ń ṣèdárò lẹ́yìn ẹ̀, táwọn olóṣèlú àtàwọn èèyàn ńláńlá tí wọ́n sì ti lọ ń bá wọn kẹ́dùn.